Maryland, tá bá sọ̀rọ̀ nípa Texas, Houston pẹ̀lú Dallas, Arlington pẹ̀lú Midland, ìlú Chicago náà ó gbẹ̀yìn, New York City, Indianapolis, Colorado, New Jersey, Rhode Island, Atlanta, Georgia, ọmọ Naija tó wà níbẹ̀, iṣẹ́ ni wọ́n ṣe níbẹ̀ ìṣeré. Ọmọ Yorùbá tó ń bẹ níbẹ̀. Iṣẹ́ ni wọ́n ṣe níbẹ̀ kì í ṣeré.
Ìṣọwọ́ wọlé àwọn èèyàn lórí ẹ̀rọ àlejò wa kọjá bìkíáfù. Ó ṣá prapra on our way to God's country, ó lárinrin ẹyin.
Ẹ̀sìn wá.
Ó lẹ́nu bí ọmọ tó máa ń dé.
September 2017.
Ẹ wò ó, àtúntì dé sórí ètò lónìí. Ètò wa, ètò yìí ni Ìṣọwọ́nyá àkọ́kọ́ nínú ọ̀sẹ̀ yìí, àtúntì dé o. Ó kọjá bìkíáfù, ó la tọ́bọ́gí, ó ṣá poríporí.
Abalẹ̀ sí Washington DC, Washington Dulles International Airport, ibẹ̀ la gbà wọlé.
Ẹ wò ó, wọn lálejò lónìí. Ẹni tá a gbé wá lórí ètò àjọ máa ṣètò lónìí ni a fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tọ́jọ́ wa níjọ́ Sátidé. Ó kọjá bìkíáfù. Ẹ̀yin tẹ́ ẹ wá jó pẹ̀lú aláyùbá, ẹ̀yin tẹ́ ẹ wá jó pẹ̀lú òkúnnù, ẹ̀yin la fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. À ń bọ̀, à ń bọ̀ ń dé.
Tó bá mi ṣe ọdún tó ṣiṣẹ́ mi láṣẹ pé. Ọpẹ́ mi pàtàkì lọ́wọ́ ẹ̀gbọ́n mi Àrẹ̀mọ́lá Ìkábẹ́sì Akẹ́mi. Olórí sábàbí mi tọ́lọ́rọ́ sí mi. Ẹ̀yin lẹ́yìn mi kúrò ní lókàtì tí mo wá di international, mo dúpẹ́ ṣe. Èrò tó rèkó tí ò dé dùn mọ́ta oko kí ló lọ olórí òkúrò nílò.
Ẹni bàgbọ́n núrò ló mọ̀ pẹ́ dá.
Nílùú Amẹ́ríkà, ọpẹ́ ló yẹ mí.
Ẹni tó bá dúpẹ́ orí àná, ẹ wò ó, yóò tún rí omi ìgbà ni. Ẹ máa dúró ọpẹ́ táláyùbá ń dú ẹ̀.
Amẹ́ríkà, ọpẹ́ ló yẹ mí. Èrò tó rèkó tí ò dé dùn mọ́ta oko kí ló lọ olórí òkúrò nílò ká ayé atẹ́pẹ́lú ẹ̀ aláìmáa gbórí.
Ẹni tó bá lọ sẹ́kọ̀ọ́ tí òkú onídùúmọ̀ta, ó lọ ṣẹ́gi ní ògògì ló lọ. Wọ́n ní lórí tí ò bá kúrò lókà lókà náà ló máa ń jẹ́. Ẹnìkan ní ògo Rẹ́mọ, Orísun Ṣàgámù.
Ṣàgámù.
Mo rí yín.
Ìpínlẹ̀ tiwa ọmọ iye mi. Ìpínlẹ̀ mi já.
Balógun Ìṣí Ọlámúrí, mo rí yín o.
Assist Tico. Ẹ̀yà.
Azeez Tíkò Olam. Ruth Ọládé Adéjùmọ̀, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò.
Òye pẹ̀rọ̀ ọmọ Ṣótúbọ̀.
Oyèkọ́lá A Adékúnlé, Oyèkọ́lá Azeez, mo rí yín o, ẹ kú àbọ̀. Wọ́n ní nice one, ẹ ṣé.
Sinaboro.
Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní ẹ kú àlejò Saturday o.
Sinaboro.
We enjoyed ourselves into the fullness. More grace to your elbow. Olúwa máa fún yín ṣe, ẹ ṣeun, àdúpẹ́.
Ṣe tán lọ́hùn ní o, àìmọ̀ ṣe tán ọmọ Ádámọ̀. Ọlọ́run kọ́ wa ká máa mọ̀ ṣe. Mímọ̀ ṣe tán lọ́hùn ní. Tọ́lọ́hùn ní. Àìmọ̀ ṣe tán ọmọ Ádámọ̀.
Àwọn wá sí program lọ́dọ̀ live program.
Ìlú Nàìjíríà dára, ó rẹwà. Ó tún kún fún ìpẹ́ wàrà. Mo dẹ̀ fọwọ́ sọ̀yà aláìgbà pé mo jọmọ Nàìjíríà. Ṣùgbọ́n olórí Nàìjíríà, ẹ bá wa dẹ́kun corruption. Tí ó bá sì ti corruption, àti tún Nàìjíríà ṣe àrọ̀rùn. À ń kówó jẹ lọ́tún, kó jẹ ní oṣù.
Ó lẹ̀ ń gbọ́ yẹn, wọ́n ní ẹyẹ kówó jẹ, ẹyẹ kówó lò ní Nàìjíríà.
Ẹ ò dára, ẹ wá ń ṣe sí i. Mímọ̀ ṣe tán lọ́hùn ní. For example, ọba Elébùtẹ̀ ẹni bá wọ̀lú Amẹ́ríkà nígbà àkọ́kọ́ alágbà tó bá gbé wọ́n sí Nàìjíríà tí jíjẹ mímu ń lọ nírọ̀rùn.
Tóbi Akápò, mórí yín o, ẹ ṣé.
Amẹ́ríkà 100.
Yẹmí Yẹmí àwo tèmi láti UK, mo kí yín, ẹ kú àbọ̀. Àwọn àlejò wa lórí ẹ̀rọ, àlejò wa Azeez tí kò là wọ́n ní more blessing bro, ẹ ṣé. Ruth Ọládé Adéjùmọ̀ àtúrí yín.
Ẹ̀yin tí Atlanta.
Ní Ìṣóbàndé, àwọn ti Atlanta, wọ́n níṣẹ́ wà.
Ẹ̀yin Georgia. Olórí. Nice one, ẹ̀yin tí Naija.
Ó dáa, ń bọ̀. Ó sá kúrò lórí ó sá lọ. Ayé wà ní ká o.
Pedro. AK Pedro. Oya, ìyá Dàmọ́lá. Èèyàn Dragon náà ni. Oya. Èèyàn Aspect.
Ẹ́.
Everybody.
Pedro Akeem, mo rí yín o. Wọ́n ní Èkúté master. Mi ò tiẹ̀ nídìí àti introduce àlejò wa.
Àwọn tèmi dúró dè mí.
Ẹ̀yin kálẹ̀ wà níbẹ̀ níjọ́ Sátidé. Ẹ wò ó, ó kọjá bìkíáfù.
Àwọn tí Baltimore.
Ọjọ́ Sátidé, bóyá snow tó, àwọn èèyàn tún gbórí wọlé. Ah. Ẹ wò ó, Elékùtèrè, Elékùtèrè, Ògúnbọ̀ Ẹfúnnúgà Ọlárẹ̀mílẹ́kún Abọ́sẹ̀dé, mo rí yín.
Ìyá olórí.
Wọ́n ní ìyá olórí.
Wọ́n mi tóbi nìyẹn.
Mọ́mí tóbi, ẹ̀kú àbọ̀. Wọ́n ní ògo worldwide, ẹ̀kú àbọ̀. Prince Adédàpọ̀ Lámídé Mọ́rẹ́yìn náà.
Ẹ Dragon.
Ẹ wo lónìí ẹ. Maria Omidiyọ Jájú ní ayasa ijó ìbẹ̀rù. Ìbíkúnlé Àfínjú, mo rí yín o. Ẹ̀yin tẹ́ ń pè, ẹ wò ó, tẹ́ ẹ bá fẹ́ pè, tẹ́ ẹ fẹ́ bá àlejò wa sọ̀rọ̀, ẹ pè sórí 443-410-2427. Ojú aago wa wà ní ṣíṣí sílẹ̀. Ẹ̀yin 443-410-2427, ẹ pè wá sórí ẹ̀, àlejò wa máa pick ẹ̀.
Ìbíkwọ́nsì.
Ìbíkúnlé Àfínjú, mo kí yín o.
Aláṣẹ Ìbíkwẹ́nsì, aláṣẹ Kwẹ́nsì Hotel.
Ẹ́ Adébáyọ̀ Ọmọ́táyọ̀ Ilésanmí, mo kẹ́yìn náà. Ẹ wò ó, ó kọjá bẹ́ẹ̀ níjọ́ Sátidé. Ẹ̀yin Aláyùbàrè, wọ́n ní Mr President fún gbogbo wa, ó kọjá bẹ́ẹ̀.
Ọlọ́run ni o.
Mr Gado, ẹ bá ń káwọn èèyàn wa, ẹ bá ń káwọn èèyàn wa, ó yá, ẹ gbọ́n sókè.
Ó lẹ́ni ọdún bá ti bá láyé ṣe ló yẹ kó dúpẹ́, ó yẹ kó dúpẹ́ fọlọ́run ọba tó rọ́pọ̀ lájọ ṣọdún tó kọjá o, tírú wọn ò sí láì mọ́. Ó lẹ́ni ọdún bá tún bá láyé tó sọ ọpọ́dún ọdún àbáramọ̀ọ́rẹ́ jẹ ni wọ́n níwájú Ọlọ́run tó rọ́pọ̀ lájọ ṣọdún tó kọjá, tírú wọn ò sí láì mọ́. Mo fẹ́ kó lọ́mọ pẹ́ everybody tó bá ti rọ́dún. Mo máa fẹ́ kó lọ́mọ pẹ́ anybody tó bá ti rọ́dún. Ṣe ló yẹ kó dúpẹ́ fábọ́ Ọlọ́run tó jẹ́ ọ̀rọ̀dún bí ó tiẹ̀ so bẹ́ẹ̀ mi bá wa ìrètí ń bẹ. Torí alápàdúpẹ́ lọ́bọ̀ Ọlọ́run tí mo mọ̀ yìí ná. Alápàdúpẹ́ lọ́bọ̀ Ọlọ́run tí mo mọ̀ o. Tó bá mú ẹ lọ kọ́dún tó díẹ̀ nìkan ò lè bí o.
Àbí ta ló máa bí?
Àmọ́ ó dá sí kò lè dúpẹ́ fóun Ọlọ́run ní. Bí ó tiẹ̀ so bẹ́ẹ̀ mi bá wa ìrètí ń bẹ. Bí ó tiẹ̀ so tẹ́mi bá wa ìrètí ń bẹ. Bí ó tiẹ̀ so tẹ́mi bá wa ìrètí ń bẹ. Bí ó tiẹ̀ so tẹ́mi bá wa ìrètí ń bẹ. Bí ó tiẹ̀ so tẹ́mi bá wa ìrètí ń bẹ. Ẹ̀yin èèyàn mi, mo lẹ́ni tó bá mọ̀ ọ́nù rò láì ṣe ló yẹ kó dúpẹ́.
Kó dúpẹ́.
Àkàìmọye nínú ọsibítù tí wọ́n ń jẹ̀rora, ẹgbẹ́ ẹ̀ ń bẹ nínú mọ́ṣúárì, èyí tó ti kú, àìmọye nínú prison. Fẹ́ṣẹ̀ àìmọ̀dí èmi ò fi yan gàdó aláyòbá ṣe ni mo fi ń dúpẹ́ ẹni olówó nínú ọdún tó kọjá tipẹ́tipẹ́, ó lè dín nínú February yìí kò di bàbá láyé. Ẹ̀yin tèmi,
Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ ló yẹ kó pọ̀ jù nínú ọ̀rọ̀ oníkálukú wa o. Ọpẹ́ ló yẹ kó pọ̀ jù. Ẹ̀yìn ní àfiwáṣe kankan lórí ètò ìjọ, ọpẹ́ lọ ni.
Ọpẹ́ ni.
Ọpẹ́ ni mo wá fè ní dá. Bàbá ló ń ta, ọpẹ́ la wá fè ní dá.
Ọpẹ́ làwọn kò ní dá o.
Nítorí pé ọjọ́ Sátọ̀dẹ̀ tó kọjá, nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, nǹkan tó yà mí lẹ́nu ni. Mi ò experience orúkọ bẹ́ẹ̀ rí l'Amẹ́ríkà yìí. First time tí máa rírú ẹ̀ nìyẹn. Tí snow pọ̀ tó lágbára tó wọ
0%.
0%, 0 degree.
0 degree.
Tó wọ 0 degree.
0 degree.
Táwọn èèyàn tún tọ́nu
Tá tún wá jáde, tó dẹ̀ tó mu mọ́tò,
tó mu mọ́tò mọ́lẹ̀, àwọn èèyàn tún jáde.
Wọ́n tún jáde.
Ah, ìfẹ́ yìí pọ̀ jù.
Ẹ̀wọ̀ ẹ̀ ní tẹ́, ẹ̀ ní bàjẹ́.
Ah, ẹ̀yin ti Baltimore, ẹ̀yin ti Baltimore.
Orí yín wà bẹ́ẹ̀.
Ṣé ó pé mo ní èrò tó rẹ́kọ̀ọ́ tí ó dé dùmọ̀tà, okogi ló ń lọ.
Okogi ló lọ.
Bólórin Ìbàdàn Amẹ́ríkà bí owó Baltimore. Aláìbá onítọ̀hún nínú mi sì ṣá, ó ṣe lásán bá ń sá.
Ó ṣe lásán bá sá.
Àwọn adé Baltimore, àwọn tí Baltimore wá jáde sí wa. Wọ́n dẹ̀ tún náwó, wọ́n tún dúró. Ah, ọpẹ́ o, ọpẹ́ o ni màá máa dá fún gbogbo ẹ̀yin Baltimore nínú Maryland. Ẹ̀yin tẹ́ gbọ́ tẹ́ wá nínú Baltimore o.
Àbí.
Àtẹ̀yin tẹ́ fẹ́ wá tí snow jẹ̀kẹ́ wá. Ẹ̀yin tẹ́ fìfẹ́ wá, gbogbo ìmọ̀ dúpẹ́ fún. Nínú Baltimore ní Maryland. Ọpẹ́ o, ọpẹ́ o ni màá máa dá.
Ọpẹ́ ni o.
Máa dúpẹ́ fọlọ́run fọ́rẹ́ tó ṣe láyé mi. Bẹ́rù dúpẹ́ orí àná. Àgbà mi sì. Appreciation mi máa rẹ o fún gbogbo Baltimore. Mo dúpẹ́ o, ọpẹ́, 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 ọpẹ́.
Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la ní dúró lónìí.
Ọpẹ́, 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 ọpẹ́ ni.
Ọpẹ́ ni. Lẹ́yìn ọpẹ́, ọpẹ́ tún ni.
Ọpẹ́ pọ̀ jù. Ọpẹ́ ni.
Lẹ́yìn ọpẹ́, ọpẹ́ tún ni.
Lẹ́yìn ọpẹ́, ọpẹ́ ni.
Ẹ wo, èmi gan dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa o. Máa dárúkọ lónìí, máa dárúkọ.
Ilẹ̀ á kún.
Ilẹ̀ akún.
Èmi kan láwọn orúkọ tí máa dá, bóyá lẹ́mọ̀ pé mo ti láwọn èèyàn mi gan ní Baltimore yìí. Ẹ máa sọ sí kí n máa sọ sí máa rán létí mi.
On behalf of Babalonta Production, ẹ má ti jà àkọ́kọ́ mú Dayọ̀ Agboola Radio TV.
Ọ̀yá. Ọ̀yá.
Kàmú Babalonta Production, èmi kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlálékan Aláyùbá, bóyá wà dárúkọ ẹ̀, bóyá wà mọ̀.
Èmi wá Èmi
Ọlálékan Aláyùbá, His Royal Highness.
Èmi dúpẹ́ lọ́wọ́ bàbá ló ń ta Dayọ̀ Agboola, torí pé àwọn ló gbé tó yẹn kalẹ̀. Wàhálà yẹn pọ̀ jù.
Ó dójú ẹ̀ lónìí.
Èmi dúpẹ́ lọ́wọ́ wọn.
Ó dójú ẹ̀ lónìí. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ alàgbà Wálé Akóredé Òkúnnù, mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Èmi wá dúpẹ́ lọ́wọ́ Lábí. Lábí all the way from
ISB lọ́hùn.
Kò yí sí o láti wá
Èmi wá dúpẹ́ lọ́wọ́ Ọláyínká ọmọ ìyá alákàrà.
Ah, ibi tẹ́ dé yẹn, ibi tẹ́ dé yẹn gangan, ibi tẹ́ dé yẹn gangan.
Yes kẹ́.
Ọpẹ́ yẹn kì í ṣe ẹnìkan lè máa dá. Tó tẹ bá dá ọpẹ́ yẹn nìkan, tó bá jẹ́ ẹnìkan, mo fi ilẹ̀ kí dọ́pẹ́ yẹn nìkan.
Mo jẹ́ lójú kòkòrò nìyẹn.
Olójú kòkòrò ni. Ọláyínká.
Ọláyínká.
Ọláyínká ọmọ Gbọ́njúbọ́lá.
Ọmọ Mojíbọ́lá.
Ọmọ Gbọ́njúbọ́lá. Ọmọ Gbọ́njúbọ́lá, ọmọ onílà ọ̀rọ̀gùn. Ìlà òlóògùn, ìlà òlẹ́mu, ìlà alẹ́lẹ́mu funfun. Ìlà òlóògùn. Ẹmu funfun lògùn la. Bọ̀ tí máa lọ gbìyànjú là ó wá lọ rò pé bóyá tó pé ìlà òlóògùn, ó wá lọ bìlípò lè sà sí ìlà.
Ẹmu funfun. Wá lọ
Ìlà lọ́lọ́run o, Ọlọ́run dẹ̀ ju Ọlọ́run ju ògùn lọ. Ọláyínká, gbogbo ara mo fi kí yín o. Ọláyínká, gbogbo ara mo fi kí yín.
Tuale ọ̀rẹ́ mi olówó, ọ̀dọ́mọdé olówó, yóò máa dáa fún ọ.
Ẹ má má fi ìyá alákàrà
Eré ìyá alákàrà.
Ẹ má fi ìyá alákàrà ṣeré.
Yínká Ìyá alákàrà.
Ó ta sánsán sí mi nímú.
Ọ̀, ìyá alákàrà.
Ó ń ta dòdò sí mi lẹ́nu.
Ìyá alákàrà.
Ọláyínká ọmọ ìyá alákàrà mo wí.
Ìyá alákàrà.
Ọmọdé olówó nílùú Baltimore.
Ìyá alákàrà.
Babaláyé nílùú Baltimore.
Ìyá alákàrà.
World Bank Engineering.
Ìyá alákàrà.
Ó mà ṣe bẹbẹ fún wa lọ́jọ́ ẹ.
Ìyá alákàrà.
Nǹkan iná ò mà ní tọ́wọ́ ẹ.
Ìyá alákàrà.
Àwọn ọmọ tó bí wọn ò máa ní ọ̀kú o.
Ìyá alákàrà.
Ilé tó kọ́ kò máa ní dáwò o.
Ìyá alákàrà.
Òun lèèyàn bàbá ló ń tà.
Ìyá alákàrà.
Èmi aláyùbá mo máa ń kí ẹ.
Ìyá alákàrà.
Àmọ́ ohun tẹ promise mi, ẹ má gbàgbé o.
Ìyá alákàrà.
Mo ì wà nílùú Baltimore.
Ìyá alákàrà.
Mo sì wà nílùú Baltimore.
Ó ní ìyá alákàrà.
Zelle account mi máa fún yín.
Ìyá alákàrà.
Bank of America ni mò ń lò.
Ìyá alákàrà yóò máa dá fún arákùnrin. Mo káwọn èèyàn wá o. Aládésanmí, Prince Aládésanmí Àgàgú, wọn ló ga jù, Agboola gbà síbẹ̀, ẹ ṣé. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, ó ní ẹ̀kú àlejò, ẹ̀ wò àkèlejò ńlá gbáà ni ó kọjá bẹ́ẹ̀ níjọ́ Sátidé, ẹ̀ tí ò wá bẹ́ẹ̀ omi ìsẹ̀ ó ní ẹ̀mẹ́rin ká dárúkọ.
Àti dárúkọ yẹn.
Èmi máa pọ̀, èmi máa pọ̀ jù. Mo tún dúpẹ́ lọ́wọ́ Tony Akínlọ́nù, aṣíwájú Triple A.
Èmi wá dúpẹ́ lọ́wọ́ Divine Promotion.
Promotion. Bàbá oníkùn.
Bàbá oníkùn. Ẹni báyọkùn ni ẹ gbówó fún o.
Ẹ gbówó fún.
Alẹ́ ní báyọkùn ni ẹ gbówó fún.
Ó kọjá bẹ́ẹ̀. Ẹ èmi wá dúpẹ́ lọ́wọ́ Ọládé Ruth, ìyàwó mi, tó ipò ló ṣe àgbájọ gbogbo àwọn oúnjẹ tó wà ń bẹ̀.
Ah, màmá nìyẹn. Ah, ah, ojú kòkòrò yìí ti pọ̀ jù.
Ẹ kọrin fún màmá nìyẹn.
Ojú kòkòrò yìí ti pọ̀ jù. Ojú kòkòrò yìí ti pọ̀ jù.
Kí ló dé? Ibà mú ní kọ̀ọ̀kan ni.
Ah, ilé ẹ̀ tún lọ gbàyọ yẹn.
A mú ní kọ̀ọ̀kan. Ẹ yà wọ bá ti yọ báyẹn àbó orúkọ pọ̀ ńlẹ̀.
Alẹ́ rẹ̀ mẹ́ta lobìnrin ń jẹ́ ní ilé ọkọ.
Èèyà. Wàá Ó ní màmá nìyẹn.
Wọ́n ní màmá nìyẹn o. Mo máa lérè mẹ́ta lobìnrin ń jẹ́ ní ilé ọkọ, tó bá jèrè ara ẹ̀, á jèrè ọmọ, á tún jèrè ọkọ sí.
Á jèrè ọkọ.
Bébí máa lọ fẹ́ pàṣà lọ́kùnrin o. Kò jẹ́rajú màmá kẹ́dúpẹ́ pẹ̀fẹ́ pàṣà lọ́kùnrin, torí tẹ́ ẹ bá fẹ́ pàṣà lọ́kùnrin, bóyá lẹ́ máa jèrè ara ẹ̀.
Èèyà.
Abẹ́lẹ̀ ń ta sí ọmọ débi tó máa jèrè ọkọ, torí ẹjọ́ nílé jẹ́ tèmi, èmi máa lè mọ̀ ọ́ dá.
Àti ọmọ. Àti
Èmi ò lè rí bí tí mo fọ̀ sí kí n ṣàkódìbẹ̀ láéláé.
Láéláé láéláé.
Ọ̀pọ̀ ọkùnrin tó ń bẹ l'Amẹ́ríkà yìí, gold digger ni Ẹ̀yin obìnrin, ẹ ṣọ́ra kẹ́rọ̀ọ́nù jinlẹ̀ kẹ́ ẹ má bàa pọ̀ rẹ́.
Ó ní wọ́n jẹ́.
Màmá nìyẹn.
Ọ̀rẹ́ mi kan gbórí wọlé o láti Houston, Texas, Délé Thomas, Africa Radio, ònù aláṣẹ Délé Thomas, ó kọrin kọjá bí alóyin lórùn gbérédé. Òun náà ni, òun náà ló ní Africa Radio, òun náà ló tún ní Ẹ bá fún lórin, òun ló gbórí wọlé yẹn.
Gbérédé.
Aláyùbáre Adéwálé, Délé
Délé ọmọ Thomas.
Délé Thomas.
Àwọn ti Houston, Texas.
Houston, Texas, àwọn náà dibẹ̀ mú. Délé kan, Houston kan, táyà ti débẹ̀.
Àwọn tí Houston, Texas, tó bá gbọ́ o, Báláyùbá ń kọrin wọn wá tí gbogbo ọtọ́ bá bá mi níbẹ̀, tó bá tún gbọ́ pé mò ń kí wọn wà lọ o. Àwọn bíi Délé ọmọ Thomas.
Ee, kọrin kọrin tó kọjá àbíkíáfù, alóyin lóhùn tó gbérédé.
Houston, Alóyin lóhùn, ọ̀gá olórin ni. Òun ẹ̀ kò ní á.
Kò ní láéláé.
Àjọlá alájọ máa kọ́ ìyẹn l'Amẹ́ríkà yìí o.
Délé kan, Houston kan.
Délé kan.
Houston kan.
Houston kan.
Aláṣẹ life Aláṣẹ a Life Saver Healthcare, máa dín pé kọ̀ọ̀kan, aláṣẹ a Life Saver Healthcare.
Délé kan. Houston. Aláṣẹ Life Saver Healthcare.
Life Saver Healthcare, aláṣẹ Délé Thomas Africa Radio.
Aláṣẹ Délé Thomas African Radio.
Africa Radio, aláṣẹ God Exist Beats.
Aláṣẹ God Exist Page.
Aláṣẹ Délé Thomas Transportation.
Aláṣẹ Délé Thomas Ah, too much money, too much money, too much money, délé.
Owó burúkú ń bẹ lọ́wọ́ òun náà. Owó ń bẹ lọ́wọ́. Too much money, too much money, délé délé. Ó gbọ́ yẹn.
Too much money.
Too much money, délé délé. Dé o. Too much money, too much money, délé délé.
Gbogbo Houston, Texas.
Délé délé délé. Too much money, too much money, délé délé. Ah.
Houston, Texas.
Houston, Texas, délé délé. Ah. Too much money, too much money, délé délé.
Ẹ máa gbà mí lálejò.
Wọ́n ń bọ̀ ọjà àti máa ṣètò yẹn wá ti kó lórí ètò nísìnyí, máa gbalágo. Òun náà ní instrument bí nǹkan mi yóò kó instrument dálẹ̀ ni.
Ẹ ó yá.
Ọmọ ta eléré ni.
Ó yá, ó yá.
Last born bàǹkì, mo kí yín o, ẹ ṣé. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní Olúwa ó ṣé o, wọ́n dúpẹ́ orin tẹ́ ẹ kọ fún wọn lẹ́ẹ̀kan, wọ́n ní thank you Aláyùbá, wọ́n kí yín. Ó ga.
Màmá.
Ẹ wo, ẹ wo, mo ní orí ètò náà la wà o, ètò Ṣọ́wọ́nyá rèé láti Dayo Agboola Radio TV. Ẹ mọ̀ wọn yà yín lẹ́nu pé àti ẹ̀ sọ̀rọ̀ pé ọ̀rọ̀ Ṣọ́wọ́nyá, Ṣọ́wọ́nyá náà là ń ṣe lọ́wọ́. Ẹ wo, ẹ jẹ́ sáré lọ́dọ̀ àwọn oníkéde wa, ẹ jẹ́ Àbíkẹ́ Ọláìdé, wọn ní àwọn kí yín, yes kẹ́.
Ìyá mi Àbíkẹ́ Ọláìdé.
Ẹ jẹ́ sáré wọ yàrá kéde lọ kí n ṣe àì kásáré mú nǹkan jáde ńbẹ̀, àbí á ti ṣe.
Ó ṣe kókó.
Ètò Ṣọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Ṣọ́wọ́nyá. Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ́ tí ń retí.
Ṣọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Radio TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Radio TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i. Ṣọ́wọ́nyá ti dé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV
Gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá.
Bàbá nìyẹn.
Ní bàbá. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́nu ìyàwó, bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ wo.
Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta.
Rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Bàbá ló ń ta studio.
Olówó ọjà làkúkú owó. Nígbà tí owó kékeré.
Sound and quality production. Bàbá ló ń ta studio.
Lábáyọ̀.
Mọ̀jí Abíọ́lá Mọ̀ṣú.
Àwọn àdúgbò.
Production.
Àbúrò mi ló ṣù ọ́.
Visual. Bàbá ló ń ta production. The ultimate.
Ọlásùnkànmí ẹni ìtàn gbogbo London.
You can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578. Production, the ultimate in
Bàbá ló ta production yẹn tó promote àwọn òṣèré bẹ́ẹ̀ ni.
Production, Ultimate in audio visual.
Àrẹ́sì.
Dayo Agboola Radio TV.
Bàrẹ́sì.
You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Àtó bàbá bàbá nìkan ní bàbá.
Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ ajé
Lọ́jọ́ Jímọ̀ ni o ṣẹgbọ́n.
Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọ́wọ́n yá yìí o, ètò tó lóyin ládùn wà polówó ọjà kájé bugbájẹ polówó ọjà tàbóhunkóhun ṣàmì Dayọ̀ Agboola
lórí nọ́mbà rẹ̀ +1 44 376 085 78.
Bóyá jẹ́ nìyẹn.
Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọ́wọ́n yá yìí o, ètò tó lóyin ládùn o, wà polówó ọjà kájé bugbájẹ.
Mo dúpẹ́ Ọlọ́run ọba tó láyé.
Ẹ wo gbogbo àwọlé ó kọjá lùjáfù. Aláyùbá nìyẹn ní Sagado, His Royal Majesty.
Ó fi mímọ̀ ọ̀nà tí mo mọ̀.
Akínyẹmí Múyìdí Ìṣẹ̀sán, mo kí yín o.
Bí ẹrú.
Ẹ̀sì àwọn ìyálẹ́wà tó ti gbówó pa.
Ebi Gravi Ebi Gravi, mo kí yín. Bídèmí Nancy Akínyẹ̀tẹ̀, mo kẹ́yìn náà.
Ìwà máa bá wọn jẹjẹ lé.
Mọ̀jíd Abíọ́lá Moshood, mo kí yín.
Ọlọ́run ọba ìwọ ló jẹ́ kí iṣẹ́ bìnrin.
Jamiu Ọ̀rẹ́dípẹ̀, mo kí yín o, ẹ kú àbọ̀. Awo tèmi Ọlásùnkànmí Àríyìnbí bò ní. Wọ́n ní nǹkan.
Yorùbá igbákejì òrìṣà òun máa láláṣẹ ẹgbà. Àgbà tí gbé bàbá bàbá lórí. Determination jẹ́ kọ́ ríran wò.
Wọ́n ní ọmọ ọba the Aláyùbá himself, man of determination, ó lẹ́gbọ́n yẹn. Honourable Kọ́lé Kúyájẹ́, mo kí yín.
Ẹ̀yà àríkà ọ̀tún àyàn gbogbo nation.
Egúndélé Princess Délé, mo ló máa lé lónìí, ó máa kọjá àbíkáfù. Ètò tòní ẹ bá mi ṣe omi ṣì nǹkan. Adéníkẹ́ ẹ Balógun, mo kí yín o, ẹ kú àbọ̀.
Lólè lànà òbí ṣe ti bá ti pa.
Ló fi rí ní tipa gbogbo àfipá gbà yìí àtúbọ̀tán yín lójú mo sọ. Àbẹ̀tí gbélé bàbá bàbá lórí determination jẹ́ kọ́ríra wò ọba orin ló gbọ́.
Determination jẹ́ ká ríran wo, ọ̀pọ̀ orin ló ń tán. Egúndélé oní two face, four face lélẹ́yìí, four face lélẹ́yìí, ó kọjá two face.
Ọlọ́tẹ̀ lọlẹ̀ ẹ̀sà pé jẹ́ wọ́n wọ́ àṣà ò lè máa kúrú wọ́n dẹ̀ tí mo kó wọ́n lè lọ bẹ́ yọlé. Àsìkò ti tó ká sọ fún wọn wá síwájú náà jẹ́.
Bàbá wa Bámidélé Fálùsì, Bọ́lájí Àmọ̀ó Òṣèmí, DJ Òṣèmí òyọjú ń jẹta olóòmà wá. Adẹ́nìkẹ́ Balógun, mórí yín o. Bọ́lájí Àmọ̀ó, àwo tèmi ní Bọ́tímọ̀, Bọ́lájí kan Bọ́tímọ̀ kan. Gbẹ̀ngà Ṣìmọ́rẹ́yìn náà.
Gbẹ̀ngà Ọ̀ṣìn gbogbo Georgia.
Junaid Adétutù Ìtùnú Olúwa.
Àwọn gbogbo Georgia.
Gbogbo yín la kí. Ọ́nìkàdó Aláyùbá, ó kọjá bẹ́ẹ̀, ìtùnú ìtùnú ọmọ.
Jẹ̀jẹ̀mà àwọn ti New York. Ọ̀ya.
Ṣákì ṣẹ́kì. Happy New Year, Mr. Jago, Mr. Gado. Ìwúrí ọmọ.
Ṣètú Síátà Prẹ́sì.
Ẹ ṣé.
Ìyá Alájí Apollogun ọ̀ràǹdà.
Ẹ wò ó, mo ń dúpẹ́ lọ.
Five Alive ó já sọ pé.
Ó já sọpẹ́ ni. Bí mo yẹ ń dúpẹ́ lọ, mo dúpẹ́ lọ́wọ́ Elder and Mrs. Fẹ́mi Awólùsì àtìyàwó wọn, ìyàwó Èkìtì.
Èmi dúpẹ́ lọ́wọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ṣọlá Akínṣọlá, ọkọ Ṣọlá.
Ọkọ Ṣọlá tó tún fẹ́ Ṣọlá.
Tó tún fẹ́ Ṣọlá, Ṣọlá Ṣọlá.
Ṣọlá Ṣọlá.
Ọkọ táwọn ìwọ́de fowó wá kiri Amẹ́ríkà, ẹ kò kó pọ̀ sójú kan. Ah, ó ga o.
Ó kọjá bẹ́ẹ̀. Wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ Ṣọlá Ṣọlá. Èmi wá dúpẹ́ lọ́wọ́ ọ̀nà mi tá a mọ̀ sí Yẹ́misí Òkèṣọlá, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Èmi dúpẹ́ lọ́wọ́ Sido.
Ó ti tán.
Mo dúpẹ́ lọ́wọ́ Sido.
Sido, Sido, àwa Sido kan.
Sido.
Sido kan, Bọ́tímọ̀ kan, Sido ìjàngbọ̀n, ìjàngbọ̀n Sido, Sido ìbẹ̀rù. Òkè. Èmi wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tani mú náà o, tani mú o? Kò lè gbẹ, kò gbúdọ̀ gbẹ. Mo dúpẹ́ lọ́wọ́ Aláàjì Ìṣọ̀lá, yes.
Èmi dúpẹ́ lọ́wọ́ bàbá Alájé.
Èmi kan wá dúpẹ́ lọ́wọ́ Ìyálájé.
Mo dúpẹ́ lọ́wọ́ Fẹ́mi tó tẹ̀lé Òkùnú wa.
Fẹ́mi tó tẹ̀lé Òkùnú wa, òkè. Èmi wá dúpẹ́ lọ́wọ́ Alájà Bùkọ́lá tó tẹ̀lé Aláàjì Ìṣọ̀lá wá.
Èmi dúpẹ́ lọ́wọ́, mo dúpẹ́ lọ́wọ́ Dìnóbù.
Dìnóbù, òkè. Èmi wá dúpẹ́ lọ́wọ́ Bàǹkì Bùkọ́lá Àyàn tó kọjá Àbìkíyàfù.
Èmi dúpẹ́ lọ́wọ́ Victor tó gbére.
Ìrànà pa. Èmi wá dúpẹ́ lọ́wọ́ Skìlá, àbúrò mi Skìlá MC tó mòye. Èmi dúpẹ́ lọ́wọ́ Skìlá, Skìlá ṣì.
ISU.
Láti ISB.
Kò easy o.
Ó dàbù wá láti ISB láti lọ rẹ̀. Skìlá Káyọ̀dé Ìdòwú Skìlá ṣì.
Ibi tó yé mi dé nìyẹn léde. Ẹ mọ̀ kí mi ò bá yín gbé mi.
Kí wọ́n máa dálẹ̀.
Ẹ̀mi ò bá yín gbé mi.
Má dálẹ̀ lẹ́ máa kú.
Ọpọlọ mi tiẹ̀ ṣiṣẹ́ díẹ̀ náà.
Ó jẹ́ try, ó try. Ẹ wò ó, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ wá tẹ́ torí pé wọ́n ní ẹ tá a bá pè tó bá jẹ́ ni iyì ńlá ló wọ́n fi fún ni. A pè yín, ẹ wá bí snow ṣe wá yẹn, bí snow ṣe pọ̀ tó, ẹ wá yé Aláyùbá sí, ẹ wá yé Òkúnnù sí. Òkúnnù ló ń dúpẹ́, ó yẹ kó Òkúnnù wà níbí lónìí, ṣùgbọ́n wọ́n ti rìnrìn àjò lọ síbì kan. Ẹ wọn àbájọ wà níbí lórí ètò lónìí ni, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ ojú yóò ní fọ́ o. Ẹ etí tẹ́ ń wò wá náà kò dẹ̀, etí tẹ́ ń wò wá kò ní di. Ẹ wo orin Aláyùbá rèé, Aláyùbá ó tún bọ̀ láìpẹ́ yìí, máa jẹ́ kẹ́ ẹ mọ̀, máa já yín sí ibi tí ẹ gbé jáde.
Ìyá tó jọ ọmọ fọ́pọ̀ oṣù tó ń sọ, mi ò bá pọ̀ mọ́ àdẹ̀yìnlẹ́yìn ọmọ ni.
Olùṣesí Olúwatósìn Àdùkẹ́, àwọn tí wọ́n láti Canada. Ẹ wò ó, à ń dúpẹ́ àwọn èèyàn tó ń wá sórí ètò níjọ́ Friday ni o, àwọn èèyàn tó ń wá sí show tá a ṣe fókùnù. Ó kọjá àbìkíáfù, ó látẹ̀bọ́gì, ó ṣá prapra, ó tún fa aláǹtà dání. Kódà ó wọ mínísíkẹ̀tì dánwò. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ jẹ́ ìwà o, ẹ wò ó, àti ìṣòro ẹ̀tàn orú sì wà lára gan-an.
Ẹni egungun bá ń lé bọ̀ lẹ́yìn ẹni tó máa rọ́jú. Ẹni egungun bá ń lé bọ̀ lẹ́yìn ẹni tó máa
Mọ́mí wa Lẹ́gẹ́sẹ̀ Rifat Aláyùbàrẹ́ o. Àdúpẹ́ lọ́wọ́ yín pẹ̀ wá sí ṣòwò wa, àdúpẹ́. Aláyùbá ní ọmọ kí gbogbo yín, ẹ ṣeun ṣeun ṣeun.
Ìgbà tó ń ṣọ̀dẹ̀. Wọ́n wá wọ́n sí tó dúró.
Kò dúró, kó ló bọ́ sọ̀.
Plane tó ń fò. Dúró, mo gbàgbé nǹkan fẹ́ fún yàn ní nǹkan plane.
Àbí òmùgọ̀ ní dèdèrè ní.
Aláyùbá ti ré kọjá odò bàbá tó já. Ayé ò lè bá kádàrá.
Ẹ wo orin ẹ bóyá ń lọ smoothly. Authentic orin nìyẹn, kò sí copy copy bẹ́ẹ̀, no copyright.
Kò sí nǹkan tó jọ.
Ó kọjá be careful. Ẹ tún gbọ́ voice yẹn gan tó ń ṣàpòrópòrò. Aláyùbá ní nìyẹn. Ẹ gbọ́lù náà. Bó o fẹ́ jó, wàá wà force láti jó.
Bọ́mi ṣe dẹnu ẹ̀gbọ́n wọn fẹ́ mọ̀ rí assignment. Àṣírí Ọlọ́run ẹ̀ ṣàmọ̀ pé kò ṣe tú.
Ó dà.
Ọlọ́run ló ń bẹ lẹ́yìn mi ọ̀pọ̀ o.
Alẹ́gẹ́sẹ̀ Rifat, wọ́n ní well done, ẹ kú àlejò òkúnnù, ó ṣá prápra gan ni, ẹ wò ó, ó kọjá be careful.
Alámìlẹ́gbọ́n aláìbá determination Elébùtẹ́. Àkọ́kọ́ Elébùtẹ́.
Àkọ́kọ́ number one.
Ìlú Amẹ́ríkà ìyá òṣè ní school.
Òun náà náà ń pè ní Android 4 Elébùtẹ̀.
Ẹlẹ́ ògbà Ọlọ́run bá rí.
Android 4.
Android 4.
Ẹ ó nìyẹn, orúkọ tẹ́nìkan pè yín nìyẹn. Ó tún Ó tún ní iPhone 4.
Android 4. iPhone 4.
Ó tún ní Michael, orúkọ tó pè yín pọ̀ o. Ẹ wò ó, ẹ wò ó.
Ó kàn mú wa lórí.
Egúndélé ó fún Aláyùbá ní orúkọ tó pọ̀, ẹja bẹ̀rẹ̀ sí ní pè fún yín.
Ẹ bá pè é, bá Ẹ má pè é,
N máa pè ó, n máa pè é, ń bo n máa pè é. Ó ní Prince Dale number one, ó tún ní Olódo àbí Ọlọ́dọ̀ ni, ó tún ní Two Face, ó tún ní KKK, ó tún ní Dípọ̀, ó tún ní Ìkòròdú Ọ̀gá, ó tún ní Ìtùnú, ó ní Ṣákì, ó ní Ọba, ó ní Michael, ó ní Celestia, ó ní Ọ̀rọ̀, ó ní Android 4, ó ní iPhone 4, ó ní Ṣákì, ó ní Ọ̀rọ̀ Bàbá. Kí ló dé? Ẹnìkan ló jẹ́ gborúkọ yẹn, tọ́ọ̀gì rẹ̀ ni máa jẹ́ Egun Egundélé.
Oníṣàkì.
Ṣákì.
iPhone 4.
iPhone 4.
Ìrọ̀ mi iPhone 4. Ah, iPhone 4 kẹ̀ kí lè fi lọ́ lọ mi.
Ó tún ní Barrister lọ́yà ìyẹn kọ́.
Ẹyẹ lọ.
Barrister lọ́yà lọ.
Irọ́, ọmọ mi ló máa ṣe yẹn. Barrister music lé ní.
Barrister music. Egundélé ó kọjá be careful. À ń gbádùn yín, ẹjọ́, à ń gbádùn yín, ó kọjá bẹ́ẹ̀.
Ó jẹ́ tèrè Elébùtẹ́, ohun tẹ́ fẹ́ béèrè má ṣe kí ni ẹ fún yín. Tó bẹ́ẹ̀ tẹ̀ nínú Amẹ́ríkà, ìyá òṣè ní sùúrùtì. Bó bá wù yín ẹ gbà, ó dẹ̀ wù yín kẹ́lẹ́ ò gbà, Ọlọ́run ọba rí yín nílẹ̀. Láti pẹ̀lú àwọn yẹn o. Àwọn yẹn.
Ẹ
Àwọn yẹn.
Ẹ lè mọ́jọ, ó kọjá bẹ́ẹ̀.
Àwọn oníṣẹ́ oṣù, àwọn bàbá lọ́jà, àwọn bàbá lájẹ, àwọn ìyá lọ́jà, àwọn ìyá lájẹ.
Ẹ ló ṣàkóso ní ọ.
Ẹgbẹ́ onímọ́tò, àwa yìí kó já sí wọn. Àwa yìí ẹgbẹ́ onímọ́tò.
Ah!
Up national.
Ẹ bá wá tẹ́ ẹ bá gbé tò yìí, ẹbí ìṣì, ẹbí ìṣì tẹ́ ẹ bá gbé tò yìí, ó kọjá bẹ́ẹ̀. Ẹ ẹ
Amúra. Ẹni bínú ẹ̀yìn wọn ò ní rájẹ.
Facebook kò tó bẹ́ẹ̀ kán láwọn block ẹ̀. Ẹ tó lórí lójókòó yìí, wọ́n láwọn block ẹ̀. Mi ò gbọ́ permission kankan. Ẹ tó lórí rèé, what are you saying?
Wọ́n náà block ni.
Ẹ wọ́n máa ń block orin ni àwọn Facebook, wọ́n máa ń block àwọn orin. Àwọn lórin tí ò yẹ ká lò, wọ́n á block ẹ̀. Olúwa yìí lóyún ẹ̀, wọ́n á block ẹ̀, wọ́n á pa kúrò. Ṣùgbọ́n ẹ tó lórin lọ́wọ́ wà ní ẹ̀ tó block ẹ̀, á block ẹ̀, á máa sá kì í, á máa sùn wọn ni wọ́n á block ẹ̀, á máa fi pawó bí nǹkan mi. Hey! Dípò àfin kíkú kéré àbí kíkú kékeré.
Ṣẹlẹ̀ Egúndélé. Egúndélé àbí kí.
Egúndélé.
Kò yé mi fún wọn o. Ìtọ́jẹ̀ lọ mú wa yìí.
Egúndélé ó ṣá prápra.
Wa ìtọ́jẹ̀ lọ mú wa yìí òye wa náà. Egúndélé.
Wọ́n ní dípò àfin kíkú kékeré. Àbí ìjẹ́ ikú kékeré lóòótọ́, ọmọ ń dàgbà. Ẹ bàbá ẹlẹ́ṣọ́ àbí ikú kékeré.
Àgbà mélòó ni wà lẹ́sẹ̀ dá? Yọ̀ọ́ wà lẹ́sẹ̀ tí wọ́n 70.
Àwọn ti wọ 60.
Yọ̀ọ́ ti wọ 70.
Ọmọ àwọn 70 bàbá yẹn.
Ọlọ́run jẹ́ kó pẹ́.
Bàbá yẹn, mo jẹ́ pé bàbá yẹn bọ̀ bí bàbá yẹn ń bọ̀ lórí ètò.
Ọlọ́run jẹ́ kó pẹ́ bàbá, kí bàbá pẹ́. Bàbá kí wọ́n pẹ́ fún wa.
Ọmọ Làbákẹ́ Johnson, mo kí yín o. Ẹ wo ẹ̀yin èèyàn tẹ́ ń pè wá sórí ètò báyìí, ànígbé tẹ́ a fẹ́ ká wọlé, ẹ pè wá lórí 443 410 2427. Ẹ pè wá wọlé kẹ́ ẹ bá kí àlejò wa, kẹ́ ẹ bá kí gbogbo àwọn èèyàn wa tán jọ ẹ wá.
Nígbà ní last week, yes. Yẹmí Ṣekó ní Ebony, mo rí yín, ẹ ṣé, ẹ káàbọ̀. Ìjíwọlé Olútóyìn Clara, ẹ kú àbọ̀. Ẹ wò ó, ìdúpẹ́ ṣóò tá a ṣe ń jẹta pẹ̀lú òkúnnù là ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ àdúpẹ́ lọ́wọ́lọ́wọ́ ni, ẹ má bínú sí wa, ó dà bẹ́ẹ̀, ó kọjá be careful.
Mo gbéra nínú lèmi bí ẹ ṣì ń wá. On the 22nd September 2017.
Ó tún ní determination.
Ẹ ó kẹ̀ tiẹ̀ bẹ́ẹ̀.
Ìyá wa Aminat Òkúnnù, ẹ mọ̀ kú àbọ̀, borí yín lónìí. Ẹ wọlé lónìí, ẹ wọlé after program orí yín. Mọ́mì yìí ló bá ti wọlé nígbà tá a bá ti parí tán, replay náà máa ń wò so wọ́n wá láwọn wọlé àpè àwọn. Ẹ mọ́mì wa, ẹ lè pè wá lórí ètò lónìí o. Kẹ́ bá kí olórin wa, plane yìí tètè land lónìí. Ẹ pè wá lórí 443-410-2427. Ẹ pè wá wọlé, ẹ bá kí olórin wa. Mọ́mì, mo rí pé ẹ wọlé lónìí. Mọ́mì wa Aminat Òkúnnù, ẹ wọlé, ẹ wọlé, ẹ pè wá wọlé, ẹ bá kí olórin wa, ẹ bá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tó wá ń jọ Saturday. Àwọn pẹ́yìn ò wá, owó tó yẹ kẹ́ ẹ ná, ẹ bọ̀ wá ná fún wa. Egúndélé oní gúgù, oní gúgù gúgù, Ayọ̀túndé Máyùngbó.
GRA Sápó, Ayọ̀túndé wọn Máyùngbó. Aláàánú mi ni wọ́n.
Bàbá aláàánú Ayọ̀túndé Máyùngbó, akínyìn.
Àwọn máa ń kó táyà mọ́ sí mọ́tò mi lẹ́sẹ̀ náà.
Èyà aláṣẹ wa táyà, ẹ ṣé o, ẹ ṣé.
Láti lè dọ́dọ̀ wọn báyìí.
Wọ́n pè wọlé o, wọ́n pè wọlé. Hello, ẹ káàsán o. Hello. Ah, ó rèbété ni ń bọ̀ o. Hello.
Hello, ẹ káàsán sá o.
Ah, ẹ mọ̀ káàsán o.
Ẹ máa kú àlejò ìjẹta o.
Ó kọjá àbìkíáfù, ó ṣàpòrípòrì jẹta kọjá àbìkíáfù.
I enjoy àwọn àlejò yín gan ni.
Ẹ ṣé o, ẹ dákun, ta ló sọ̀rọ̀ o?
Ọmọ Olúwa Adéníkẹ́.
Ọmọ Olúwa Adéníkẹ́.
Adéníkẹ́ Ọláìdé Ruth.
Ẹ lè forúkọ yín pamọ́, agẹ́ẹ̀tì yín. Ìlú wo lẹ wà tẹ́ ẹ ti sọ̀rọ̀? Ìlú wo lẹ wà tẹ́ ẹ ti sọ̀rọ̀ o?
Ní bọ́sibọ̀ náà lọ wa o.
Ẹ bá kí olórin wa, àwọn àtàyùbá, àwọn àti òkúnnù wọn dàbẹ̀ ń rúnjọ Sátidé, ẹ bá kí olórin wa o.
Ẹ lè ròyìn fún wa, gbogbo ẹ̀ náà la rí.
Èyà.
Ìtàláyùbá, ẹ ṣé o.
Ẹ ṣé gan ìyá mi, ẹ ṣé o.
Ohun yìí ò ní há o.
Àmì o, àmì rẹ̀ là.
A máa ju yín ṣe o.
Àmì o, àmì ìyá mi.
Ẹ pẹ̀lẹ́ o, ilé àtọ̀nà yìí ò ní bàjẹ́ o.
Àmì àtẹ̀yìn náà mọ̀ ọ́.
Ó kàn wá tó sẹ́yìn àti òkun náà, ẹ tọ̀ sí snow. Ẹ tún padà wá lọ́jọ́ mi.
Wọ́n lè tọ̀ sí snow.
Tó bá ṣe Nàìjíríà ni wọ́n ní wọ́n tọ̀ sódò, bọ̀ wọ́n lè fẹ́ yín tọ̀ sí snow.
Ó lè jẹ́ kí snow dà lé wa lórí.
A tọ̀ sí snow.
Orí tí ìlú pọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, wọ́n jẹ́ kí snow kó bó gbogbo ẹ̀ jẹ́.
Àmútútù wa ni.
Ẹ tún organize mi, àfẹ́ gbádùn yín jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ bọ́ wọ̀rí, a máa ṣèmí láìpẹ́, àdìrẹ́ fún yín déètì báyìí. Dábàá ti bẹ̀rẹ̀ àjẹkẹ́ mọ̀.
Ok.
Ẹ ṣeun o.
À ń gbádùn yín o.
Ẹ ṣeun o, àdúpẹ́ o.
Ó dàbọ̀.
Ẹ ṣeun. Bàbá wa Akérèdọ́lù Emmanuel, bàbá wa alága láti Òṣogbo, láti Kwara, látẹ̀kọ́, chairman CAC, Pastor Akérèdọ́lù Emmanuel, mo rí yín o, ẹ ṣeun, God bless you. Dádì wa Professor Isaac Olúfẹ́mi Ayẹni, grandpa, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ẹ wò ó, aláyùbáre lẹ́gbẹ̀ẹ́ mi, àwọn àti òkúnnù lájọ ṣètò fún níjọ́ Sátidé, ó kọjá bìkíáfù bọ́tí mọ̀ pé àwọn gbàlejò lọ́jọ́ òun. Adé Ògòjà, mo rántí, mo gbúdọ̀ kí Adé Ògòjà. Adé Ògòjà wà lára wọn tó wá, mo kí wọn. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, Adé Ògòjà, yes.
Ẹ rántí cameraman.
Ah, Mr. Bayowa ọjọ́ ọmọ àtìyàwó wọn, ẹ wò ó, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn tó supply wa ní kéèkì náà, wọ́n dúró, ẹ wò ó, ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹ̀tẹ́ jọ́ ẹ wa, adúpẹ́. Ta ló tún kù? Ẹ ìyálòjé, mo kí yín, ẹ ṣé. Ìyálòjé, mo kí yín, ẹ ṣeun. Gbogbo ẹ̀yin ẹ̀tẹ́ wá, alájà onímẹ̀ríkẹ́, alájà Làtífá, mo kí yín, ẹ ṣeun. Gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ jọ́ ẹ wa. Aláyùbàrè, gbósókè.
Àti padà wálé alẹ́ kan ni, ṣùgbọ́n ènìyàn ò gbọ́ wá láyùbá. Ọlọ́run nìkan lọ́ba tó pọ̀ jù. Kókó sí wa nínú ká ṣe dáadáa. Mímọ̀ ṣe tán Ọlọ́run ni. Ọlọ́run ni. Àìmọ̀ ṣe tán ọmọ àdàmọ̀. Ọlọ́run kọ́ wa ká má mọ̀ ṣe.
Ṣe ẹ̀dá ò máa dá bọ́bá ẹ̀mọ́lẹ̀ kó ṣẹ́jú pẹ́ ọ̀rọ̀ àná aló ti bẹ́ iyọ̀ òṣèré ayé.
Authentic lẹ́ ń gbọ́ yẹn, authentic ẹ̀ tó kọ́ gan lè.
Wọ́n máa dá èèyàn máa dá iyọ̀ ọdún ọjà dà torí wípé ìdí àfi sí ṣèbí bẹ́ẹ̀ náà ló máa fi omi sí ẹ̀dá ò máa dá bọ́bá ẹ̀mọ́lẹ̀ kó ṣẹ́jú pẹ́ ọ̀rọ̀ àná aló ti bẹ́ iyọ̀ òṣèré ayé. Bàbá mi ẹlùkọ́ àgbọ̀tì ọba jíwèrè. Bàbá mi ẹlẹ́gbàdùn ọmọ àjàlá o. Bàbá mi ẹ̀gbọ́n mi ṣẹ́gun ṣe àgbáwo ní. Èèyàn máa dá wọn máa dá. Èèyàn máa dá iye ọ̀ṣun ọjà dà torí wípé ìbí àfi sí. Ṣèbí bẹ́ẹ̀ náà ló máa ṣomi sí. Ẹ̀dá ò máa dá bọ́bá ẹ̀múlẹ̀ kó tó ṣẹ́jú pẹ́ ọ̀rọ̀ àná. Wọn ló ti bẹ́ iyọ̀ òṣèré ojú ayé.
Wọ́n lẹ́dẹ̀ẹ́ ò dáa, iyọ̀ dá jẹyàn lọ, ibi tí wọ́n fi yọ̀ sí ibẹ̀ ló máa domi sí. Ẹ̀dá tó bá mi lẹ̀ tó bá dọ̀lá bá wọn ló yí ẹ́. Ó ní ó jẹ. Aláyùbàrẹ́.
Live and direct l'Amẹ́ríkà.
Live and direct.
Ní Baltimore.
Ní Baltimore ní Dayo Agboola Radio TV, Bàbá ló tàdíjà studio láti bí ńlá to the world. Ó ní ìwúrí ọmọ, enjoy yourself, ó kọjá bẹ́ẹ̀.
Aláṣẹ gbòlà gbòlà gbòlà.
Aláṣẹ, yes. Kódà.
Aláṣẹ mọ́ blẹ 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 blẹ. Aláṣẹ gbogbogbogbogbogbogbòlà.
Fatatia. Ẹ wò ó, kó ló di pé mo close, màá tún sáré wọ yàrá kéde torí pé àárín kan mi ìnáwó ìgbàdé wọ́n máa tilẹ̀ ká kóde rí ọtí débẹ̀, wọ́n lé wa jáde ni. Owó ni ẹjẹ́ sáré lè kéde kónkóló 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 kónkóló.
Ètò Sọ́wọ́yá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó o. Àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́yá. Ètò Sọ́wọ́yá ti dòde o. Sọ́wọ́yá ti dòde o. Ẹ wá ń kọ fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn kọ́dà gbọ́ngbọ́n á kàn sí i. Sọ́wọ́yá ti dé.
Bẹ́ẹ̀ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Sọ́wọ́yá.
Yóò máa bá fẹ́ sọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́yá lọ́jọ́ kan, bí ẹni fi ìgò ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́yá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá ń kọ fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn kọ́dà gbọ́ngbọ́n á kàn sí i. Sọ́wọ́yá ti dé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé.
Àríkẹ́ Adé.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o.
Àríkẹ́, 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 Àríkẹ́ Adé.
Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta.
Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Bàbá ló ń ta lélẹ́yìí.
Sound and quality production. Bàbá ló ń ta studio is the best.
Àlùbáríkà Ṣónẹ́yẹ.
Sound and quality production. Bàbá ló ń ta studio is the best.
Ọlọ́run.
Bàbá ló ń ta production.
Àríkẹ́.
The ultimate in audio visual. Bàbá ló ń ta production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Ah, araba gbámúgbámú. Araba gbámú. Araba gbámú, orí mi rèé o. Àyà mi rèé o.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at this page, Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Àtó bàbá, má fẹ́ nìkan ní bàbá.
Ọ̀túnba Fẹ́mi Fẹ̀mọ́là Kásítà ó bọ̀.
Radio TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayo Agboola Radio TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayo Agboola Radio TV.
Aṣíwájú tó kù bọ̀. Wọ́n fi dára. Àwọn tí London.
Olówó ọjà tàbí Ẹgbẹ́ Dayo Agboola sórí nọ́mbà rẹ̀ +1 44
Àwọn tí Castro. Ẹ kú ọjọ́ bí new president Castle Club Lukman Àdùmọ̀.
370 8
Alhaji Lukman Àdùmọ̀.
Ètò tá a fẹ́ gbọ́ o, Dayo Agboola Radio TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn olówó ọjà kájé bugbàjẹ́.
Ṣiṣẹ́ bí ẹrú.
Ó ṣiṣẹ́ mi ṣàlùbáríkà.
Ọ̀túnba Fẹ̀mọ́ Fádípẹ̀, àwọn olórin kan wọlé ni. Fẹ̀mọ́ Làkàstà, àwọ̀ àkàlà ẹ̀kọ́ àbọ̀. Mellow Reading Melodious, àwọn tó tún di Houston, Texas mú nìyẹn.
Mellow Reading.
Mellow, bẹ́ẹ̀ ni, Mellow, Mellow, Mellow. Ẹ̀wọ̀ àwọn olórin méjì tẹ̀léra wọn.
Ẹni abábálábà ní bàbá o.
Délé Thomas wọlé, Ọ̀túnba Fẹ̀mọ́ Làkàstà wọlé.
Làkàlàkà làkàlàkà.
Mellow wọlé, ó kọjá àbìkíáfù.
Làkà àwọn ti Ìbàdàn nìyẹn.
Fẹ̀mọ́ Làkàstà Ìbàdàn, òun náà ni Fẹ̀mọ́, òun náà ni Fẹ̀mọ́ Làkàstà, òun náà ni Ọ̀túnba 001.
Brother mi, mo lóyà o.
Ọ̀túnba 001 ó nìyẹn, erin lọ́mọ máa bùgá lọ. Ẹ̀ẹ̀kan náà Aládésanmí Àgàgù yẹn náà wọlé, àwọn olórí kan ṣá wọlé ni.
Ọ̀yà.
Gbogbo yín mo kí o, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wo Aláyùbá rèé, Mr Gado Ọlálékan Aláyùbá, ọba orin, ó rẹ̀ ń gbóhùn ẹ̀ yìí, ẹ wo.
Much respect.
Ìyá ẹlẹ́ni orí kan mọ́ ṣe bọ́hùn ló lè là lóbi ṣe ti gbà ti pa.
Mo ní Facebook wọn tó block eléyìí, mo ní YouTube wọn tó block ẹ̀. Ẹ tó lórí lójókòó yìí, ó dẹ̀ ti fún mi permission láti lò ó. Facebook kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Mo dí àyín wọ́n lè rí ẹ tó ń gbọ́ Yorùbá nínú àwọn tó bá yín ṣètò yín, ẹ̀yẹ block ẹ̀, a máa sùn yín ibi tágbàdì mílíọ̀nìyà nìyẹn, wọ́n á lọ block ẹ̀.
Ó yẹ ká tẹ sọ fún wọn, ó yẹ ká yẹ kó sùn wa.
Ó yẹ Ká block ẹ̀, ah.
Ó yẹ ká yẹ kó block. Bàbá ló ń ta, ẹ ká lówó nà.
Òótọ́ dẹ̀ ni o.
Ẹ kó pariwo pa ṣògùn owó nà.
A kàn wá sọ fún wọn pé bólẹ́ ti gba permission yẹn.
Ẹ nà, tẹ́lẹ̀ block orin.
ọwọ́ bá wọn tẹ́lẹ̀ block, ah.
Tí mo wà lórí Lórí program.
lórí program. Ẹ wá block ẹ̀, ah, orí yọ yín wáyé wáyé mo fi sọ́nà ọjọ́ mi wọ́n play ẹ̀ wọ́n wọlé. Amos Olúwọlé Ọmọdúndé JP, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Àgàjà Olùdáre John, mo káyìn náà. Ọ̀làtọ̀rẹ̀gùn òkú ẹ̀bí ẹ̀ fún kẹ́, mo kí yín.
Gbogbo Cairo.
Aláyọ̀ máyọ̀kún, fresh money, fresh money.
Fresh money.
Ó kọjá bìkíáfù, ó kọjá bẹ́ẹ̀, ó ṣàpòrèpòrè. Gbogbo yín mo kí o.
Àwọn àjọ wa ó ti yẹ.
Gbogbo yín mo kí. Egúndélé, èwo lẹ́kọ̀ọ́ lábẹ́ kan?
You can't fight.
You can't fight me, Western world. Egúndélé, mo fi yín lẹ̀ o. Olúṣẹ́gun Ògúnṣọlá, Olúṣẹ́gun Ògúnṣọlá, àwo Ṣọ́wọ̀rẹ́, mo rí yín o. Àwọn ti Ṣọ́wọ̀rẹ́ nìyẹn, bó oníṣẹ́ wà. Ẹ̀kú àbọ̀, ńjọ́ ọ̀lẹ́ ń gbé Ṣọ́wọ̀rẹ́ bọ̀ lórí ètò kámọ́ tó ní fún wa Nàìjíríà. Gbẹ̀mí níyì Abọ́sẹ̀dé.
Àbúrò mi nìyà. Gbèmí àbúrò mi, Àbújá ló ń gbé.
Ok.
Wọ́n wá sí Amẹ́ríkà.
Àwọn tàbújá gàmájídé ẹgbẹ́ àmọ̀.
Àbúrò mi tó dáa ni.
Ẹ wo, kì í dùn ó pẹ́, ṣókí lọ́bẹ̀ oge. A ní ká máa kálẹ̀ díẹ̀ torí pé àlejò wa ó fẹ́ lọ mú flight ẹ̀, àdẹ̀fẹ́ kó miss flight. Wọ́n ní chop life, jayé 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 jayé, chop life.
Aláyọ̀.
Aláyọ̀, yes. Mo ní àlejò wa ń lọ mú flight, àfẹ́ kó miss flight ẹ̀, ń lọ Texas. Ẹ̀yin Texas, ẹ kú múra o. Ẹ̀yin tí Houston, Texas, ẹ kú múra, wọ́n máa yọ sí yín. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti wò wá, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ jọ wá ní Friday, mo dúpẹ́ lọ́wọ́ everybody, àdúpẹ́, God bless you. Láti ọ̀dọ̀ tèmi, ẹ wò, ẹ jẹ́ kọ́kọ́ jẹ́ káláyùbá òkì yín ná, kó lórí pé mi wá kí yín. Ẹ̀yin kọ́ kí wọn, torí òní ni ẹ fi kí wọn. Ó dá ọ̀bọ ní mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti jọ wa, mi ò lè dárúkọ gbogbo yín. Ẹ̀yin tẹ́ jọ wá ń jọ Saturday, ẹ ṣeun. Ẹ wò ó, owó ò ní tán lọ́wọ́ yín o, ìfẹ́ tẹ́ ẹ ní sí wa kò ní bàjẹ́. Tẹ́ ẹ bá pe Ọlọ́run lẹ́ẹ̀kan, yóò dá yín lóhùn lẹ́ẹ̀méje. Ẹ ojoojúmọ́, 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 àníkún owó, àníkún ọmọ, àníkún rere, àníkún ọrọ̀ ẹ ló máa bá yín. Ọdún tó tá wà yìí o, ohun ọ̀tun, ohun ọ̀tun ló máa wá nú ayé yín. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ máa wo Dayọ̀, ẹ máa wò wá o. Ẹ Dayọ̀ Agboola Radio TV. Tẹ́ ẹ bá ti download radio application wa, ẹ lọ lórí Google Play Store, ẹ lọ download ẹ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Ẹ̀yẹ kan lọ bẹ́ẹ̀, ẹ type Dayọ̀ Agboola, ó máa gbé Dayọ̀ Agboola Radio jáde. Ẹ lọ lórí Google, ẹ type www.dayoagboola, ẹ máa wọ website wa. Yes, tàbí kẹ́ ẹ ti ẹ type Dayọ̀ Agboola, ó máa gbé everything nípa wa jáde. Bákan náà, ẹ lọ sórí YouTube, ẹ type Dayọ̀ Agboola, ẹ máa pàdé wa ń bẹ̀. Lórí Facebook ńkọ́, ẹ lọ sáwọn pages mẹ́rin yìí: ìkan Baba Ló ń ta, ìkan Dayọ̀ Agbo Media Diamond, ìkan Sami Dayọ̀ Agboola àti Dayọ̀ Agboola Radio TV. Bákan náà lórí Instagram, ẹ wá Baba Ló ń ta one, ẹ máa bá wa ń bẹ̀, tàbí kẹ́ ẹ wá Samis, ẹ máa bá wa ń bẹ̀. Ẹ ṣeun o, ẹ ṣeun, àdúpẹ́. Tó bá tún di ọ̀la aláago 1, ẹ já pàdé lórí ètò wa, ètò yìí ni Ṣọwọ́nyá láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ Johnson Bíyẹmí Àríyọ̀, ẹ mo rí ẹ o, ò sáré lọ́jọ́ òun, wọ́n gbowó mi lọ́wọ́ rẹ, àfi mọ́ rí ọ, wọ́n bọ̀ wá bọ́ ń bí iṣẹ́, wọ́n fẹ́ lù ọ pa, wọ́n lù ọ ń kúkú lẹ́nu. Ẹ gbogbo yìí mo kí o, ẹ ṣe. Ẹ já gbọ́ látọ̀dọ̀ Aláyùbá.
Ẹ̀yin tèmi, wàrà fàánà wà mọ̀nkánà àlẹ́ wàrà fàánà wà mọ̀nkánà àlẹ́. Ọlọ́run tó lára Yorùbá yìí kó má jẹ́ kórè ilẹ̀ láéláé. Ọba tó lára Yorùbá yìí o, má jẹ́ kórè ilẹ̀ láéláé.
Àmì àṣẹ.
Ọlọ́run tó ní Dayọ̀ yìí kó má jẹ́ kórè ilẹ̀ láéláé o.
Àmín, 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 àmín.
Ọba tó ní Dayọ̀ yìí o, kó má jẹ́ kórè ilẹ̀ láéláé.
Àmín.
Ẹ̀yin tèmi, mo ní dáyìn lọ́lá o, èyí tó máa ṣẹ̀rù bọ́ta. Dámì lọ́lá, èyí tó máa ṣẹ̀rù bọ́ta o, kọ́lọ́run má jẹ́ mo ṣì mọ́, kó dákun dáyìn lọ́lá. Dáyìn lọ́lá tó máa ṣẹ̀rù bọ́ta. Ọlọ́run má jẹ́ mo ṣì mọ́, dákun dáyìn. Torí bí àbájẹ́ ní lájẹjù, tẹbí tara ló ń kọ́ ni lọ́mọ. Wọn ló sì ló ń jẹ́ ta ni mọ̀ ẹ́ rí, owó ló ń jẹ́ mo bá ẹ tán. Torí pé ajá Ọlọ́run dẹ̀ lòṣì, ẹni bá wọn Ọlọ́run ló ń dẹ̀ sí.
Ló ń dẹ́ sí.
Òṣì ló mú ní sọ̀rọ̀ di pé kó sí òun tèmi ò lè jẹ́. Olóṣì èèyàn á ní kó sáṣọ tèmi ò lè wọ̀. Olóṣì èèyàn á ní kó síbi tèmi ò lè sùn o. Á ní mo lè fẹsẹ̀ rìn láti Baltimore dé Hyattsville. Bàbá òṣì náà ni.
Òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run má jẹ́ òjẹ́ tiwa.
Àmín o.
Ẹ sọ pé Dámilọ́lá.
Dámilọ́lá.
Chineke Dámilọ́lá.
Chineke Dámilọ́lá.
Jájí Ofa Dámilọ́lá.
Dámilọ́lá, Dámilọ́lá.
Sátìrámọ́nì.
Sátìrámọ́nì Dámilọ́lá.
Ẹ ṣàdáì.
Ẹ ṣàdáì Dámilọ́lá o.
Èyí tó máa ṣẹ̀rùbọ̀tá Ọlọ́run má jẹ́ mo òṣì mọ́.
Èyí tó máa ṣẹ̀rùbọ̀tá o. Ọlọ́run má jẹ́ mo òṣì mọ́ o.
Dákun Dámilọ́lá. Lóògùn alẹ́ ní Mádẹ́yìn tó wá ń jóyà ọ̀sẹ̀ láàyè yìí. Èdùmàrè kò jẹ́ kọ́kọ́ ló mẹ́ta kí gbogbo wọn kọjá sí kànga.
Ó kọjá bẹ́ẹ̀.
Kígbe wá. Àní kọ́ máa kígbe wá ìmì, kọ́ máa kígbe wá ìmì, kọ́ máa kígbe wá ìmì, kọ́ máa kígbe Àní kọ́ máa kígbe wá ìmì, kọ́ máa kígbe wá ìmì.
wá ìmì. wá Ẹ wò ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ wá níjọ́ Saturday, ẹ miss nǹkan. Ẹ má worry, à ń gbé Aláyùbá bọ̀ láìpẹ́ láì jìnnà. Wọ́n ń lọ Texas lónìí, show kan tún wà láti ọ̀la títí wọ kínní. Àtúngbé wọn padà bọ̀. Ẹ̀yin nǹkan orí wọn bá dájú gbọ́ lórí ètò yẹn, ó kọjá bẹ́ẹ̀. Ǹjẹ́ tí di ìgbà tá a tún pàdé lọ́la, orin Aláyùbá náà ni ẹ jẹ́ ń gbé sí. Ó dàbọ̀.